Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa nílé lóko lọ́nà lẹ́yìn odi. Mo kí yín wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ọ̀dẹ̀ òdùbí etí tẹ́ fi ń gbọ́wọ́ màlẹ́dì. Bákan náà, ojú tẹ́ sì fi rí wa náà kò ní fọ́. Gbogbo ọmọ Yorùbá, ìdí gómìnà Èkó ó ti ń gbóná lálálá látàrí pé wọ́n ti dáná yá gómìnà Èkó, ìyẹn Lagos State Governor Sanwó-Olú. Bẹ́ẹ̀ ni o, Sanwó Èkó, ìdí wọn ti ń gbóná o látàrí ọ̀nà àìtọ́ tí wọ́n fi mú àwọn olùfẹ̀hónúhàn Makoko tó dẹ̀ pé wọ́n wọ 28, pẹ̀lú gbogbo bí àwọn aráabí ṣe meet up bail, very fulfill bail tó síbẹ̀. Gómìnà Èkó yarí o, ó sọ̀fọ̀ wọn ò ní fi wọ́n sílẹ̀. Àbá ọmọ Yorùbá, tẹ́ ẹ bá ń bá wa lọ, màá gbé yín débẹ̀. Ẹ jẹ́ ń ṣí láwẹ́láwẹ́ fún yín. Tẹ́ ẹ bá gbàgbé, nígbà tí wọ́n wó ìyànà Òwòrò Ṣòkí, tó wó gbogbo line yẹn mọ́ Makoko ní òru mọ́jú. Bẹ́ẹ̀ ni o, níbi tí wọ́n ti wó bẹ̀ lóru mọ́jú, tí àwọn ará ìlú dẹ̀ ya sí títì, tí wọ́n ya sí títì pé sẹ́ àwọn ò ní gbà ó, a ò ní gbà, tó fa yánpọnyánrin. Ẹ dẹ̀ má gbàgbé, mo mú wá sí tìgbọ̀n yìí pé gómìnà ìpínlẹ̀ Èkó jáde, ó sọ̀rọ̀, ó ní kọ́fà tí a kọ̀ kọ́ bọ̀, ó ní òun ò ní fún àwọn tí wọ́n bà dúkìá wọn jẹ́ yìí, àwọn tí wọ́n wó ilé wọn yìí, ó lóun ò ní fún wọn kọ́ bọ̀, nítorí wípé àwọn fi pass omi àgbàrá, omi òjò, omi gọ́tà, omi gbogbo ẹ̀, nítorí ibi tó kọ́ ilé sí, gbogbo bẹ̀ ni omi gbà kọjá. Ẹ dẹ̀ má wàá dẹ́ ń tàn yín, àṣé kò ń ṣe yẹn nìkan ni, àṣé gómìnà padà kó àwọn èèyàn. Ẹ ti mọ̀rọ̀ Nàìjíríà, àṣé gómìnà kó àwọn èèyàn. Ẹ jọ, kí ni gómìnà ń try láti sọ yẹn? Ṣé wọ́n fẹ́ pa wá lẹ́nu mọ́ ni? Wọn ò fẹ́ ká sọ̀rọ̀ rárá rárá ni? Ẹ̀yin náà wo, mò ń sọ ọ́ sìn wípé tó bá jẹ́ ìran Fúlàní ló ṣe nǹkan tí àwa Yorùbá ṣe síbọ̀, ìjọba ò ní ní kankan ṣe sí, wọn ò lè rí kankan ṣe sí i. Kódà kí wọ́n sọ yálàyà orí burúkú ọ̀rọ̀ sí wọn tó, wọ́n sì tún máa mú mọ́ra ni. Ó yẹ wá wò ẹ wò, kí làwọn tèkó ṣe bọ́ làwọn sọ̀rọ̀ ni tó fi di pé àti ìyá ń kó wọn, ó ti di pé àti ń gbá wọn mọ́ gàgà. Ẹ jẹ́ kí n ṣí láwẹ́láwẹ́ fún yín. Bẹ́ẹ̀ ni, the Movement for Justice accused the Sanwó-Olu administration of pursuing a broader agenda to clear waterfront community, including Oworoshoki and Makoko, to pave ways for large-scale elitist project. Bẹ́ẹ̀ ni, àwọn Movement of Justice yìí, wọ́n ti pe bàbá lẹ́jọ́, wọ́n ti pe bàbá lẹ́jọ́ látàrí agenda tí bàbá ń ṣe, ìyẹn clear waterfront, hey, tó fẹ́ fi pave way for a large scale, tó pé àwọn eléyìí tí wá pe bàbá lẹ́jọ́. The Movement for Justice has accused gómìnà ìpínlẹ̀ Èkó, ìyẹn Babájídé Sanwó-Olú, látàrí ọ̀nà àìtọ́. Ẹ máa gbọ́ o, látàrí ọ̀nà àìtọ́ tí wọ́n fi mú àwọn olùfẹ̀hónúhàn 28, which is 28, tí wọ́n mọ̀ sí Makoko 28, pẹ̀lú bí gbogbo àwọn arábí ṣe meet up pẹ̀lú bail condition tí àwọn Mobile Court of Lagos State Task Force set pé kí wọ́n meet up, táwọn arábí dẹ̀ meet up pẹ̀lú ẹ̀. Síbẹ̀ gómìnà ò ṣí wọn lẹ̀, síbẹ̀ gómìnà kọ̀, kò fi wọ́n sílẹ̀. Ẹ jọ, kí ló tún fẹ́? Ẹni kó lè sá ó sá, ẹ tún ní kó sọtọ wẹ́lẹ̀ ó sọtọ wẹ́lẹ̀, kí lẹ tún fẹ́? Bẹ́ẹ̀ ni o, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, allegedly that state government continue to hold the protesters in custody as punishment for the attempt to attend the recently convened waterfront summit organized by the Lagos State government itself. Wọ́n dìídì fi ìyà yẹn jẹ wọ́n ni látàrí wípé wọ́n dí iṣẹ́ wọn lọ́wọ́, látàrí pé wọ́n dí waterfront summit tí àwọn ìjọba ṣe, wọ́n fẹ́ dí lọ́wọ́, wọ́n fẹ́ kí ìjọba ṣiṣẹ́ ọwọ́ wọn. Èyí ló wá fà ó tí Babájídé Sanwó-Olú fi ní kọ́mọrí wá kóun bẹ́ẹ̀. Nítorí náà, ó ní ìjìyà wọn ni pé kó ṣáà tì wọ́n mọ́ gágá.
Ẹ jọ, ṣé títí di ìgbà tí yóò fi ronú nǹkan tí a ṣe fún wọn ni? Ó ní ìjìyà wọn ni pé kó tì wọ́n mọ́ gágá o, kó ṣáà tì wọ́n mọ́ bẹ́ẹ̀. Òun ń pàṣẹ, àwọn náà ń dìde pálapàla. Bẹ́ẹ̀ nìkan jẹ́ wọ́n wá sọ̀rọ̀ lọ. Àwọn ẹgbẹ́ tí wá sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀. The group said the protesters were intercepted on their way to the summit and subsequently remanded in prison by state government. Tó túmọ̀ sí pé ìgbà táwọn aráabí ń lọ jẹ́ẹ́jẹ́jẹ́ ni wọ́n kó wọn, ni wọ́n kó wọn, ní wọ́n dẹ̀ kó àwọn 28. Èyí ló wá mú káwọn movement náà yarí tó fi wá pariwo pé Alhaji Babájídé Sanwó-Olú, ìwọ̀n àti ìjọba rẹ̀, lẹ́yìn pé ẹ wó ilé, ẹ wó ọ̀nà láti fi clear waterfront, síbẹ̀ síbẹ̀ ẹ̀ tiẹ̀ káàánú, síbẹ̀ ẹ̀ káàánú. The group likened the plan to the transformation of Lekki and warned that thousands of poor residents face displacement. Ẹni nígbà tí Babájídé wọlé, ẹni kí ló fẹ́ fi ṣe? Ó ní omi àwọn fẹ́ fi gbin garden mi, shop, mall, gbogbo àwọn nǹkan tí ò necessary. Ṣé òun ló wá ní kó fi báyé àwọn kan jẹ́? Òun ló fi sọ wípé àwọn thousands of akúṣẹ̀ láyé wọn bàjẹ́ látàrí nǹkan tẹ́ ẹ ṣe, síbẹ̀ ẹ sì tún hold wọn, ẹ tún mú wọn. Èyí ló wá mú káwọn náà wá dìde tán. Èyí ló wá mú kí àwọn Movement of Justice pariwo pé with immediate effect, with immediate release, wọ́n ní kí wọ́n lọ́ọ́ fi gbogbo àwọn olùfẹ̀hónú hàn tí wọ́n tì mọ́ gágá, kó lọ́ọ́ fi wọ́n sílẹ̀, nítorí bí bẹ́ẹ̀ kọ́, wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, wọ́n ní ohun táwọn rò bóyá ó máa ya nírò, wọ́n ní àwọn ò ní kọ̀ kó ya níbù, àwọn ò ní kọ̀ kí wọ́n bà gbogbo ẹ̀ jẹ́, nítorí àwọn ti rí pé ìjọba ò fẹ́ gbọ́, àwọn náà ò dẹ̀ ní gbà. Ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ wà nǹkan táwọn ọmọ yìí ṣe ni. Ó ṣe wá jẹ́ pé wọ́n ṣàfẹ́ máa pọ̀ mọ́ àwọn èèyàn lẹ́nu. Ẹ já ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ nìkan ní ó ga o, ṣé ẹ tiẹ̀ fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ rárá rárá mọ́ ni? So you don't want people to talk at all, but everything is not forever o. From Oworo, Makoko to everywhere, please, where next again? Ibo ló tún kàn? Ẹ dẹ̀ máa gbàgbé pé ńgbà tí Ṣèyí Mákindé náà máa ṣe tiẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, rándanràndan tó sọ nìyẹn. Gbogbo àwọn táyé wọn bàjẹ́ síbẹ̀ yẹn, wọn ò compensate wọn. Inú ẹ̀ náà lọ ti ń dẹ̀. Tá a bá dẹ̀ fọwọ́ lẹ́rọ́ tá à ń wò ẹ wò ó, ṣeé ṣe kó jẹ́ pé tó sí ẹnu ọ̀nà ilé ẹ ló máa kàn. Ìdí nìyí tá a fi ń pariwo wípé má fokò mi dànà, ọjọ́ kan là ń kọ́. Ẹ jẹ́ á jẹ́ kó yé wọn pé Yorùbá Nation la fẹ́, a ò fẹ́ ìjọba ọ̀dájú mọ́, ọ̀dájú ìjọba lélẹ́yìí. Ẹ wọ ìyá mi, bàbá mi, bá mi like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jọ́ yàwó yàn pé Yorùbá Nation ni o. La fi sọ fún yín pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.